Àwọn agbẹjọ́rò mi yóò tú àṣírí èrú tó wáyé lákòókò ìbò ààrẹ, Àtìkù ló sọ bẹ́ẹ̀. Pé ilé-ẹjọ́ tó ga jù lọ lórílẹ̀‐èdè yìí, Supreme Court, dá ẹjọ́ tí ẹgbẹ́ PDP pè lórí Alhaji Kashim Shettima, igbákejì ẹni tí wọ́n yàn sípò ààrẹ ilẹ̀ yìí, pé kò lẹ́tọ̀ọ́ láti tún dupò kankan mọ́ lórílẹ̀‐èdè yìí níwọ̀n ìgbà tó ti lè gba fọ́ọ̀mù oríṣìí méjì ọ̀tọ̀ọ̀tọ̀ láti dupò nínú ìbò tó wáyé gbẹ̀yìn nù, tílé-ẹjọ́ sì sọ pé ẹjọ́ náà kò lẹ́sẹ̀ nílẹ̀ tí wọ́n sì dànù bí omi ìṣọwọ́. Èyí kì í ṣòpin ohun gbogbo fún mi rárá, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Láìpẹ́ gbogbo rẹ̀ pátá ni yóò fojú hàn kedere pé èmi ni mo wọlé. Èyí lọ̀rọ̀ tí òǹdíje dupò ààrẹ lórílẹ̀‐èdè yìí lẹ́gbẹ́ òṣèlú People's Democratic Party, Alhaji Atiku Abubakar, sọ nílé-ẹjọ́ lẹ́yìn táwọn onídàájọ́ tó ń gbọ́ ẹjọ́ tí ẹgbẹ́ òṣèlú rẹ̀ pè pé kí wọ́n fagi lé Alhaji Shettima, igbákejì Tinubu tí wọ́n yàn gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀‐èdè yìí nínú ìbò ààrẹ tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún yìí. Ẹ̀sùn tí wọ́n torí ẹ̀ gbé gómìnà ìpínlẹ̀ Borno tẹ́lẹ̀ rí náà lọ sí kóòtù ni pé ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ lórúkọ Alhaji Shettima hàn pé ó gba fọ́ọ̀mù láti dupò pàtàkì lórílẹ̀‐èdè yìí lẹ́sẹ̀ kan náà, èyí tí òfin ilé wa kò fààyè gbà rárá. Ó ti kọ́kọ́ gba fọ́ọ̀mù Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà, ó sì tún díje dupò igbákejì ààrẹ, èyí tí kò bá òfin ilé wa mu. Ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 26 oṣù karùn-ún ọdún 2023 yìí ní ilé-ẹjọ́ tó ga jùlọ nílẹ̀ yìí, èyí tó wà nílùú Àbújá, wọ́gi lé ẹjọ́ tí PDP pe Shettima. Wọ́n ní ẹjọ́ rẹ̀ kò lẹ́sẹ̀ nílẹ̀ rárá, àti pé níwọ̀n ìgbà tí Àtìkù kì í ti ṣe ojúlówó ọmọ ẹgbẹ́ òṣèlú APC, tí PDP náà kì í sì ṣe ọmọ ẹgbẹ́ òṣèlú APC, wọn kò láṣẹ rárá lábẹ́ òfin ilé wa láti yọjú sí bí wọ́n ṣe ń ṣàkóso ẹgbẹ́ wọn. Ṣá o, Àtìkù ti ní ìdájọ́ tó wáyé lọ́jọ́ Ẹtì náà kì í ṣòpin ohun gbogbo rárá, nítorí ikọ̀ àwọn agbẹjọ́rò òun ti ní àwọn ẹ̀rí tó dájú dáadáa lọ́wọ́ láti fi hàn àwọn adájọ́ tí wọ́n máa gbọ́ ẹjọ́ tóun pè lórí bí èrú ṣe wáyé lákòókò ìbò ààrẹ ilẹ̀ yìí tó wáyé lóṣù kejì ọdún yìí. Àtìkù ní ohun tó dá mi lójú dáadáa ni pé mo ní àwọn agbẹjọ́rò tó kúnjú òṣùwọ̀n tó máa fi yé àwọn adájọ́ tó ń gbọ́ ẹjọ́ tí mo pè lórí pé èrú wà nínú ìbò ààrẹ tó gbé Tinubu wọlé. Bí àkókò bá tó, gbogbo èèyàn náà ni wọn yóò fojú ara wọn rí. Ìdájọ́ àwọn adájọ́ tó wọ́gi lé ẹjọ́ tí PDP pè lórí ti Alhaji Shettima yìí kì í ṣohun tójú kò rí rí, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Àwọn agbẹjọ́rò mi ti fi dá mi lójú pé màá borí lópin ohun gbogbo. Àtíkù Abubakar ló sọ bẹ́ẹ̀. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.